Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ tó kí yín káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ tún ti lóore ọ̀fẹ́, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ Yorùbá jẹ lógún, ẹ̀ tẹ́ ẹ sọ wípé dandan ni kí Yorùbá ó délẹ̀ lérí. Gbogbo yín pátápátá mo kí. Ẹ wò ó, ẹ má jà fọ̀rọ̀ gùn lónìí, ẹ jẹ́ àkúkú lọ sọjú abẹ́ ń kó. Prophet bàbá ọmọ onílùú òfẹ́ ó tú, bàbá ni wọ́n tún sọ àwọn nǹkan kan lónìí lórí ọ̀rọ̀ òmìnira yìí. Ìgbà tí bàbá ń tú àwọn nǹkan kan, ọ̀rọ̀ ikán Ọbásanjọ́ ó taba àwọn àgbààgbà kọ̀ọ̀kan, torí ọ̀rọ̀ tòní jinlẹ̀. Ẹ sì ti mọ bàbá pé tí bàbá bá ń sọ̀rọ̀, bàbá kì í wojú, bó bá ṣe rí gẹ́lẹ́ ni bàbá máa sọ. Ẹ̀yin àwọn ọ̀rọ̀ yẹn ta báwọn èèyàn kan lónìí, torí ẹ̀ ló jẹ́ mú fídíò yẹn wá. Ṣe rí ìrìn àjò òmìnira Yorùbá, Yorùbá Nation, it has come to stay. Ẹ tún gbọ́ bẹ, ẹ tún gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́nu bàbá. Ṣùgbọ́n kí n tó pe bàbá wọlé, kí bàbá ó tó wá mọ́ tún wéré-wẹ́rẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́kànlé Àràbà, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ ẹ bá ti tẹ subscribe button tán, notification button, ìyẹn notification bell, ìyẹn náà wà lẹ́gbẹ̀ẹ́. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, ẹ tẹ notification bell yẹn sí, ìyẹn ní ó máa ta yín lólobó lóòrèkóòrè tí a bá ti wà ní live show tàbí a fi àwọn fídíò tuntun míì sórí ìkànnì yìí, kẹ́ ẹ bá lè máa jẹ̀gbádùn ẹ̀ lóòrèkóòrè. Láì wá dé ìnà pẹ̀lú láì fàkókò ṣòfò, ẹ jẹ́ ń pé bàbá o, bàbá prophet ọmọ onílùú òfẹ́ ó tú. Ó yá, àwọn èèyàn ti ń retí yín o.
Ká tó bára wa sọ̀rọ̀ àti àwọn tó pilẹ̀ṣẹ̀ ìbàjẹ́ Yorùbá, ìnira Yorùbá, mo ti máa ń sọ, ṣùgbọ́n ọkàn mi tún sọ lónìí pẹ̀tọ̀, ẹ jẹ́ á jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kan bàbá Ọbásanjọ́ lára, torí pé mo fi lége fi lége bàbá Ọbásanjọ́ ní àsìkò àti Buhari yìí, kò mọ̀ pé òun gangan ló ń ṣe àṣìṣe fún ọmọ Yorùbá, òun gangan ló ń pilẹ̀ṣẹ̀ ogun Yorùbá. Lágbájá mo ṣàyíṣe ní igbákejì tí mo yàn, gbogbo ẹ̀kọ́ là ń lọ. Ìjọba méjì mẹ́ta tí Ọbásanjọ́ ṣe, ìnira ni Yorùbá fi ní. Mò ń bọ̀ níbẹ̀ náà. A ti ní ìjọba jágajàga, gọ́ọ̀mẹ̀ntì burúkú Nàìjíríà. A ní bad government, bad governor, bad president. Bí èèyàn bá sọ̀rọ̀, wọ́n á sì lọ mú, wọ́n á lọ fi sí àhámọ́. Ṣé orí ìjọba ológun la wà ní, àbí ìjọba alágbádá? Àbí Buhari kò bọ́ agbádá, àbí kò bọ́ aṣọ ogun ẹ̀ka lẹ́lẹ̀, ó wọ agbádá lé ni? Wípé àwọn DSS, àwọn aláìronú DSS, wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn tó ń sọ̀rọ̀. Mo rí pé wọ́n mú arákùnrin kan, wọ́n ti filẹ̀ báyìí, Michael orúkọ rẹ̀ ń jẹ́ Mike, apanilẹ́rìn ni. Mo rí pé wọ́n mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n lọ fi sí gbágá ní Àbújá. Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ ohun. Gbogbo ẹ̀yin DSS, ẹ̀ ń jìyà, ẹ̀ sọ pé ẹ̀yin ìyà ń jẹ ẹ̀yin DSS. Tó bá rán ọmọ níṣẹ́ ẹrú, ẹ máa fi tọmọ jẹ. Ẹ lọ sódìdí Benin, ẹ lọ mú ọmọ lọ́mọ lórí ọ̀rọ̀ tó ń sọ. Bí ìlú bá dáa, kò sẹ́ni tó máa jáde sọ̀rọ̀. Bí ìjọba tẹ́ ń gbé e fún ẹ̀yin DSS, ìjọba tẹ́ ń jà fún, tíjọba bá dáa, kò sẹ́ni tó máa jáde sọ̀rọ̀. Ìjọba ò dáa, irú ìjọba tẹ́ ń jà fún DSS, gbogbo DSS tó wà ní Nàìjíríà mò ń bá sọ̀rọ̀. Ìjọba tẹ́ ń jà fún, tẹ́ ń pààyàn fún yìí, tí ìjọba yẹn bá dáa, kò sẹ́ni tó máa jáde. Ẹ̀yin DSS Nàìjíríà, ìjọba wo ló pààyàn bí ìjọba Buhari? Bí nìkan máa gbé mi o, I'm ready. Ìjọba Buhari tẹ́ ń jà fún yìí, ìjọba tó pààyàn ni, ṣùgbọ́n ẹ fẹ́ kí ẹjọ́ mo fọlọ́run bẹ̀ yín, wọ́n fẹ́ flag ní ẹjọ́ tó lọ́run, ẹ má bá mi tẹ love and like, love like, ẹjọ́ tó lọ́run. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé. Ẹ o ní problem àkọ́kọ́ wa. Ẹ ṣé, Ọlámilékan adara fún yín. Ẹjọ́ fẹ́ flag ni wọ́n fẹ́ flag, ẹjọ́ bá mi tẹ love and like, ẹjọ́ adara fún yín.
Bí ìjọba Nàìjíríà bá dáa, kò sí ẹnìkan tó máa jáde tó máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo dojúkọ àwọn DSS. Ọ̀tá àmọ́ kan mo jẹ́ yín, DSS Nàìjíríà. Tàbí òní kọ́, ẹ̀yin gan ni táǹpẹ̀ ní kidnapper, ẹ̀yin gan ni ajínigbé. Kò síbi tẹ́ ẹ̀ ti lè jíyàn gbé, ẹ̀yin DSS Nàìjíríà. Ẹ̀yin gangan ni gbọ́mọgbọ́mọ. Ìjọba tẹ́ ń gbé fún DSS, ẹ jọ̀ọ́, èmi wòlíì Ọlọ́run, mò ń bá àwọn DSS Nàìjíríà sọ̀rọ̀. Èmi wòlíì Ọlọ́run, mò ń bá àwọn DSS Nàìjíríà sọ̀rọ̀. Bí ìjọba Nàìjíríà bá dáa, kò sí ẹni tó máa jáde tó rọ Yorùbá lọ́rùn, tó rọ̀ wá, tó rọ gbogbo ìran mi lọ́rùn, tí wọn ò pa ìran mi, tí ìran mi ò jìyà. Kò sí ẹ̀dá kan tó máa jáde tí àwa ń gbádùn bí àwọn ẹranko màálù ilẹ̀ Haúsá, Fúlàní ṣe ń gbádùn, àní jáde. Ẹ̀yin DSS Nàìjíríà, kò síbi tẹ́ ẹ̀ ti lọ lè jíyàn gbé, nítorí ìjọba tẹ́ ń ṣe, èyí tẹ́ ń gbé fún ìjọba anilára, ìjọba tó ń fi ẹ̀mí ṣòfò. Mo rò bí ẹ̀yin DSS yìí, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà yín síbẹ̀ ni, bóyá ẹ̀ ń ṣiṣẹ́ fún owó yín. Ẹ wò bí ẹ̀jẹ̀ ṣe ń sàn, ẹ̀jẹ̀ á mú Nàìjíríà, bí ẹ̀jẹ̀ ṣe ń sàn ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá káàkiri. Ẹ̀yin DSS Nàìjíríà, ẹ gbọ́ mi dáadáa. Ẹ̀yin DSS kidnapper, ẹ̀yin DSS ajínigbé, ẹ̀yin DSS apànìyàn, ẹ gbọ́ mi dáadáa o. Èmi ò ní kí ẹ má wá mi kàn, ọ̀tá àmọ́ kan mo jẹ yín o lórí ìran mi, ìran Yorùbá, lórí ìran mi, ìran Yorùbá. Tí a bá wò ó dáadáa, ẹ̀yin DSS, ẹ̀yin náà lẹ kó wèrè ara yín lọ sílé olóyè Sunday Igboho. Ẹ̀yin DSS, ẹ̀yin náà lẹ ń wà bàjẹ́ ní Nàìjíríà. Ẹ̀ tí ẹ kẹ́ mú, ẹ̀ tí ẹ kẹ́ mú, ẹ lọ mú. Mo sọ, bí Nàìjíríà bá dáa, kò sí ẹ̀dá kan tí ó jáde tó rọ ìran mi lọ́rùn dáadáa, tó lúkúlùkù rìn ní àlàáfíà bí a ṣe ń ṣe láyé ọjọ́ òun, tí àwọn bàbá wa wọ́n sùn sí oko, wọn ò ní wálé, tí àwọn bàbá wa, ìyá wa wọ́n sùn síta gbangba, kò sí ẹnì kankan tí ó halẹ̀ mọ́ wọn. Ẹ̀yin DSS Nàìjíríà, ẹ jọ̀ọ́, mo Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀ kó kan àwọn DSS lára. Ìjọba tó pààyàn jù ní orílẹ̀-èdè àgbáyé ní Nàìjíríà lónìí, ó ní ìjọba Muhammadu Buhari. Bí Nàìjíríà bá dáa tó rọ ìran mi lọ́rùn, olóyè Sunday Igboho kò ní jáde pé ní ìyá máa ń jẹ̀ràn òun. Olóyè Sunday Igboho kò ní jáde o pé ìyá ń jẹ ìran òun, kò ní jáde. Ìgbà tí ìyá ń jẹ àwọn ọmọ Yorùbá, tí ara ni wá, tí a lè lóko mọ́, tá a lè lodò mọ́, òun ló mú kí olóyè Sunday Igboho jáde. Tí ilẹ̀ Yorùbá bá dáa ni, kò ní jáde. Ẹ̀yin DSS, ẹ̀sùn kẹ́ ẹ ronú yín. Buhari ó kúrò níbo lẹ́ lọ. Adẹ́ra fún Ibrahim. Buhari máa kúrò níbẹ̀ ní DSS. Àwọn ìwà ìbàjẹ́ tẹ́ ẹ wù, níbo lẹ́ kó sí? Aṣọ tẹ́ ẹ wọ̀ sọ́rùn, ó ní àwọn ènìyàn ń bẹ̀rù. Ẹ̀yin DSS Nàìjíríà, ìjọba tẹ́ ń gbé fún ìjọba àpànìyàn ní. Gbogbo Fúlàní wọ́n ní ìbọn AK-47 lọ́wọ́. Ọmọ Yorùbá wo ló ń gbé AK-47 káàkiri? Ẹ̀yin DSS, ẹ sì mọ̀, gbogbo ẹ̀yin kidnapper yẹn, ẹ mọ̀ pé ìbọn tán gbé káàkiri, níbo náà ti rí? Ẹ jẹ́ kí lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn DSS. Ẹ̀yin náà lẹ́ ń ṣe agbátẹrù àwọn Fúlàní. Ẹ̀yin DSS, ẹ á mọ̀ fi àjọ ọmọ Yorùbá. Èmi bá àwọn DSS wí ni o. Ọ̀tá àmọ́ kan mo jẹ yín kò pé méjì o. Ẹ lọ gbé wá, ó tán.
Ẹ lọ gbé wá tán o, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá sọ yóò máa wà nílẹ̀. Àṣà ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni ẹn tó ní message ẹ lè parí, ṣùgbọ́n ẹ lè pa message rẹ, message ó máa lọ ni. Ẹn tó ní message ẹ lè ránṣẹ́ kẹ́ padànù, ṣùgbọ́n message ó máa lọ káàkiri àgbáyé ni. Ẹ̀yin DSS tẹ́ ń gbè lẹ́yìn Muhammadu Buhari apànìyàn, ẹ wo èèyàn tí Muhammadu Buhari pa, ẹ wo ìran Fúlàní ní àsìkò Muhammadu Buhari náà ń gbébọn káàkiri. Yorùbá ò tó bẹ́ẹ̀ tá a gbé AK-47 káàkiri. Ó yẹ kẹ́yìn DSS kẹ́ ronú yín pé ní ìwà tí aṣáájú yín Muhammadu Buhari hù, àwọn ìran Buhari ló ń pààyàn, àwọn Fúlàní ìran Buhari ó má ṣe o, àwọn Fúlàní ìran Buhari àwọn náà pààyàn ní ilẹ̀ Yorùbá, náà pààyàn káàkiri. Ẹ̀rọ wọn kékeré ọmọ Fúlàní pẹ̀lú AK-47. Ǹjọ́ ò lè rí ọmọ Yorùbá tó gbé ìbọn dání? Ẹ̀yin DSS, ẹ bá ronú yín torí àtúbọ̀tán yín. Ẹ̀yin DSS, mo fẹ́ kẹ́ ronú yín torí àtúbọ̀tán. Ohun tó tán òun lè gbọ́ ọdún o, eégún ó jáde, eégún ó jáde, ó máa tán o. Ẹ̀yin DSS, òmìnira òun làwa ń jà fún, àwa ẹsẹ̀ blogger. Gbogbo àtọ́ bá ń jà fómìnira nílẹ̀ Haúsá, ẹ̀ lọ kó wọn o. Wọ́n ní EFCC, ọmọ Yorùbá lẹ̀ ń kó pé wọ́n jalè. Ǹjẹ́ ẹ lọ sílẹ̀ Haúsá, òun lẹ lọ kó àwọn tó ń jalè owó ń bẹ̀? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n yẹ̀ pẹ́tọ̀, àwọn tó bá ti lu jìbìtì owó kẹ́lẹ́ mọ́ wá wọn rí, ẹ̀ẹ́mélòó lẹ lọ bá àwọn Fúlàní, àwọn gan ló ní jìbìtì? Àwọn ìran Fúlàní, àwọn ló ní jìbìtì tí wọ́n ń kó owó mì, ṣùgbọ́n ẹ ní lọ bá wọn, ẹ wàá fèsì ìran Yorùbá pẹ̀lú orúkọ báyìí, àwọn ló ní jìbìtì, àwọn Fúlàní kọ́. Torí pé Buhari jẹ́ Fúlàní, ẹ fẹ́ lọ́dọ̀ Fúlàní. Ẹ̀yin DSS àti ẹ̀yin tí ẹ máa ní èèyàn lu jìbìtì, ẹ̀yin ọmọ àlè tẹ́ wà nínú iṣẹ́ ìjọba, ọ̀nba ní kẹ́ lọ sí òkè ọya, kẹ́ lọ bá àwọn Fúlàní bẹ̀, kẹ́ yé yọ àwa ọmọ Yorùbá lẹ́nu mọ́. EFCC ni o, EFCC ni o, ẹ lọ sí Kánò. Àwọn Fúlàní, àwọn lọ ní jìbìtì tí wọ́n ń kó owó Nàìjíríà náà jù, ẹ̀ ṣe lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́pọlọ tẹ́ ẹ ronú pé ní à, èmi náà máa ń sọ Yorùbá lẹ́nu, mo wá tún wọ́n lọ sílé Yorùbá ẹgbẹ́ mi. Ẹ jẹ́ ẹ ronú yín, kẹ́ ẹ ronú bá sísìn dáadáa pé ìwà tẹ́ ẹ̀ ń hù, ẹ wò ó, eégún máa lọ sí gbàlẹ̀, eégún máa bọ́ ẹ̀kú kalẹ̀ ẹlẹ̀, eégún máa jáde ta o. Ìjáde ta rẹ̀ kò mọ nǹkan tó máa kan o. Gbogbo ẹ̀yin DSS, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ wá ń ṣe kíní lé Buhari pé ní ti Buhari lẹ̀ ń ṣe, ẹ̀ rántí ìran yín mọ́. Ẹ̀yin ẹjọba mi ṣíà rẹ̀. Wọ́n ní kò lè kú, kò lè joyè lé bàbá rẹ̀, kò lè kú, kò lè joyè lé bàbá rẹ̀. Ẹ jẹ́ bá àwọn tó ẹ̀ka bá wí, àwọn DSS, ohun tá ń ṣe nílẹ̀ Yorùbá ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní Yorùbá. Ẹ wo bàbá tá ń yẹ̀ pé ní kíní kan adájọ́ ni wọ́n fi dí gẹrẹwu ni, wọn ò lè pa wá lẹ́nu mọ́. Bàbá òun ni wọ́n fi dí gẹrẹwu, Buhari fi dí gẹrẹwu. Ọjọ́ mélòó kù tí Buhari ló lọ́fíìsì? Bàbá náà owó alẹ́ tọwọ́ gbà á. Ẹni tí wọn ò joyè ní bàbá wọn rí, ẹni tí ìyà ń jẹ ìran rẹ̀, Fílàní kó wá gba ipò adájọ́, òun náà wá lọ pé no, ìyà ń jẹ ìran mi, mi ò ní tìdí ṣe.
Ẹni bá mọ bàbá mi mọ orúkọ rẹ̀, ẹ bá fà á létí kó má fi taratara sùn. Àwọn Fúlàní ni wọ́n lù pa. Àwọn Fúlàní tó pé ó ní ẹjọ́ tó gbúdọ̀ dá sí, kò gbúdọ̀ dá ẹjọ́ àwọn Fúlàní. Ẹ sọ pé ní oyè tó gbà, ikú ẹ̀ ló gbà. Wọ́n tán ni, wọ́n tán bàbá òun síbẹ̀ ni wọ́n fi díjẹ gbọ́dọ̀. Ẹ̀yin Yorùbá Nation, ẹ̀ ń lè sọ̀rọ̀ mọ́. Ẹ wò ó, Buhari ó ṣera rẹ. Gbogbo ẹ̀yin ìjọba DSS tẹ́ ẹ dojúkọ àwọn ọmọ Yorùbá Nation, ẹ̀ ń ṣera yín o. Ẹ wò ó, Yorùbá Nation ti dúró náà o, ó ti dúró. Yorùbá Nation ti dúró, kò sí ẹnikẹ́ni tó lè fà sẹ́yìn mọ́. Ọlọ́run ti gbé wa dúró, Ọlọ́run ti mú wa dúró. Yorùbá Nation, kò sí ohun tó lè bù wá ṣubú mọ́, torí pé a ti débi tá à ń lọ. Ẹ sọ fún àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ wà níjọba, ẹni ká máa kẹ́rù wọlé, torí pé akutuku ó wù láìpẹ́. Akutuku máa wú láìpẹ́, akutuku yóò wú láìpẹ́, olúkúlùkù yóò jorúkọ bàbá rẹ̀. Ẹ wo ọṣẹ́ tí àwọn Fúlàní ṣe nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ọmọ Yorùbá kan lọ sí Sókótó àbí Kánò ká lọ ṣe irú ohun tí àwọn Fúlàní ṣe lẹ́kọ̀ọ́ tẹ́sí nílẹ̀ Yorùbá? Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ronú yín. Gbogbo gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, ẹ ronú yín. Sanwó-Olú, ó lè wà lórí ìjọba, ṣùgbọ́n ọ̀rọ̀nú jinlẹ̀ pé ní ha bí àwọn Fúlàní ṣe ń pa mí ní ibi tí mo jẹ gómìnà sí, ǹjẹ́ àwọn ìran mi ṣé wọ́n lọ sí Sókótó tàbí Kánò láti lọ jà ń bẹ̀? Gbogbo yín kí lè ṣe? Ẹ̀ ń bẹ̀rù Buhari. Ojú yín bá ẹ̀yin ọlọ́pàá, wọ́n ẹ̀ tún lu ọmọ ọlọ́mọ pa, ẹ̀ sì lè sọ̀rọ̀. Orí burúkú pọ̀ láàrin yín. Gbogbo Èkó tẹ̀ ń wò yẹn, àwọn Fúlàní ti sọ̀ráǹdì ẹ̀. Ẹ wò Bàdágìrì lọ́nlọ́hún, wọ́n ti sọ̀ráǹdì Èkó. Sanwó-Olú, bẹ́ẹ̀ kò bá bàjẹ́, àwọn Èkó á gbé ọ ṣépè, ọmọ Èkó á gbé ọ ṣépè, àlejò Èkó á gbé ọ ṣépè. Ìwọ lọ fààyè gba àwọn Fúlàní. Ọ̀sẹ̀ òsoko òsodò, tó o bá ṣe díẹ̀, ó tún padà díẹ̀. Òjò ń rọ̀ lọ́wọ́ o. Òjò kí ló fẹ́ rọ̀? Òjò ogun ń rọ̀. A lè fi àlàáfíà gbàjọba yìí. Ẹ má jẹ́ tẹ̀yìn o, torí àwọn olórí burúkú DSS wọ́n ti múra pẹ̀lú Fúlàní. Àwọn Fúlàní làwọn DSS, àwọn Fúlàní làwọn sójà o. Àwọn apààyàn tán kó wá sílẹ̀ Yorùbá, Fúlàní ni wọ́n o. Mo fẹ́ kí kinní kó kan àwọn DSS lára, ká mọ̀ pé gbogbo àṣírí àwọn pátápátá, àṣírí DSS, àṣírí yóò bò. Buhari kẹ́ lọ bá pé ní kó kìlọ̀ fún àwọn ìran Fúlàní káyé pààyàn mọ́. Ìran Fúlàní, ìran Buhari, àwọn náà ń gbé AK-47 káàkiri. Kò sọ́mọ Yorùbá kan tí ó gbé káàkiri. Ẹ̀ mọ tẹ́tẹ́ ọ̀kan ni. Ta ló supply wọn? Ẹ̀yin DSS, ẹ lọ wádìí, ta ló supply wọn, bó lọ ti rówó? Ẹ wá wo àárín Yorùbá wá, ẹ bá ti sọ̀rọ̀ ẹ mú idiot wọn. DSS, kò sí nǹkan tẹ́ ṣe. Ọ̀tàmọ̀ kan mo jẹ́ yín, kò sí nǹkan tẹ́ ṣe. Òjò tó kù ni, bí ó rọ̀ yóò rọ̀, bí ó wá sílẹ̀ kò ní rọ̀, kò sí tẹ́ ṣe. À ń sọ náà.
Ẹ̀yin DSS, ẹ̀ tún wá hùwà bàjẹ́, ẹ̀ ń hùwà bàjẹ́ sí i. Kí ló dé? Kí ló dé? Ìgbà tí ọ̀gá yín Buhari tó sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹ̀jẹ̀, àrí bàbá mọ́, àrọ́mọ mọ́, ìyàwó bàbá lóko wọn bá a sùn. Bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀ tún wá dìde, ẹ̀ tún lọ ń dà wá láàmú nígbà tí Buhari Fúlàní tó ń da ìran mi láàmú. Owó tẹ́ gbà ni ẹ ń gbowó ẹkún lórí ìran yín. DSS ni kí lẹ jẹ́? Kí ẹ̀tù kí lẹ jẹ́? Ẹ gbọ́ ni Bíbélì ní kí ẹnikẹ́ni má ṣe ni wọ́n lára mọ́, torí pé àti ń ru àpá Yorùbá káàkiri. Kí ẹ̀dá kankan má ṣe ni Yorùbá lára mọ́ o. Ẹ̀yin ọmọ àlè Yorùbá nìkan máa ní lára. Mo dúró ń bẹ̀ ọ̀nà. Mo fẹ́ kí ọ̀rọ̀ kó kan bàbá Ọbásanjọ́. Kò yẹ kí Ọbásanjọ́ kó dẹ̀ dá sí ọ̀rọ̀ Yorùbá nǹkan mọ́, tó pé ọ̀dọ̀ bàbá yẹn ni ọ̀rọ̀ ẹ ti wọ́ wá láti 79. Mo ti mọ́ sọ. Ó yẹ bàbá yẹn, ó yẹ kó wọlé, kò yẹ kó dá sọ̀rọ̀ Yorùbá nǹkan mọ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé. Kò yẹ kí bàbá Ọbásanjọ́ dá sí ọ̀rọ̀ Yorùbá mọ́, tó pé bàbá Yorùbá, àwọn náà ló bà Yorùbá jẹ́, àwọn náà ló bá Yorùbá dé tí Yorùbá dé lónìí. Láàrin ẹ̀mí ìkórìíra, Ọbásanjọ́ ó kórìíra Awólọ́wọ̀, ó fẹ́ràn Fúlàní. Ẹ bá mi ṣíà rẹ̀ kó kan ẹbọra òwú bàbá Ọbásanjọ́, kó kàn wọ́n lára. Ara àwọn tó gbé Yorùbá ṣubú, èpè àwọlẹ̀ òjà wa Yorùbá mọ́ o, èpè òjà wa mọ́. Ọbásanjọ́ ó ní ìṣubú Yorùbá. Kò yẹ kí kó dá sí ọ̀rọ̀ Yorùbá, tó pé bàbá yẹn òun ló bá Yorùbá débì lónìí. Kí ló fẹ̀mí kórìíra láàrin bàbá àwọn àti bàbá Awólọ́wọ̀? UPN, NPN, UPN wọlé, ẹgbẹ́ gbàrà ó di NPN. Ẹ wò ó, àti ń jà jàjà dòní òun là ń jà lọ yìí o. Ọbásanjọ́ ló fagbé tá ń jà lọ yìí o. Òun ló ta ògo Yorùbá 79 o. Ọbásanjọ́ òun ló ta ògo Yorùbá 79 tó ta fún àwọn Haúsá. Ẹ ò bá ṣe ń jà tá àti ìbọn bẹ́ẹ̀. Ẹ sọ pé kó má dá sí ọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ tó ń dá sí bàbá àwọn gangan òun ní igi ẹ̀dá tó dá kankan lẹ́lẹ̀ Yorùbá. Ọbásanjọ́ ní igi ẹ̀dá tó dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá o. Ọbásanjọ́ ní ikú ẹ̀dá tó dá sòrò lẹ́lẹ̀ Yorùbá o. Ọbásanjọ́ ni o. Kí ló fẹ̀mí kórìíra tí ò lè gbé ọ̀pá oyè fún bàbá Awólọ́wọ̀ nígbà ayé wọn ní 79? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ òní lọ́la ìtàn ni. Nǹkan wá bàjẹ́. Kò yẹ kí bọ̀bá Ọbásanjọ́ kó sọ̀rọ̀ mọ́lẹ̀ Yorùbá, torí pé orí rẹ̀ ni Yorùbá ti ṣubú. Tó bá gbéjọba fún bàbá Awólọ́wọ̀ ni, àwọn ọmọ Yorùbá a ò ní sírù pé mọ́, a ti wà ní ipò ìdẹ̀ra. Kí bàbá Ọbásanjọ́ kó lọ kọ́ ilé rẹ̀ sílẹ̀ Fúlàní, ilẹ̀ Haúsá, kó kò láàrin wa, wípé òun ló gbé wa ṣubú dọjọ́ òní. Ìyà ń jà ọmọ Yorùbá, òun gbádùn owó tọmọ rẹ̀ ó nà ó tún kó pamọ́. So nígbà tó lórí ìjọba, ó ṣàánú Yorùbá, ó ṣàánú ọmọ Yorùbá. Ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fún bàbá yẹn, kí bàbá yẹn kó lọ jókòó. Àwọn ní ikú ẹ̀dá tó dá wàhálà sáré Yorùbá, bàbá Ọbásanjọ́ ni àti àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n tó ṣe gọ́ọ̀mẹ̀ntì nígbà náà.
Number 3, ṣé rí gbogbo ẹ̀yin ọba olórí edé, ọ̀tọ̀ lọ́ba aládé o, ọ̀tọ̀ lọ́ba olórí adé o, ọ̀tọ̀ lọ́ba olórí edé. Gbogbo ẹ̀yin ọba olórí edé tí olóṣèlú yàn, ẹ máa ṣẹ̀sín gbẹ̀yìn ni wípé ẹ ń fi ara ní àwa ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba olórí edé, ẹ pè ní edé lọ ní adé yín, gbogbo ẹ̀yin ọba olórí edé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan ìyá mi. Kò yẹ kí ọba tó kó sọ̀rọ̀ mọ́ láàrin Yorùbá. Gbogbo ẹ̀yin ọba olórí edé, ṣé ẹ rí àwọn ọmọ Yorùbá o, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ gbólóhùn ọ̀rọ̀ kan. Ṣé ẹ rí ọba tó bá ti ń rojọ́ lórí rẹ̀, tó ń lọ kóòtù, tó ń lọ kóòtù, àti ìbọ̀tán rẹ̀ kì í dà. Ìjọ tí Ìbàdàn ti ń jọba, wọn ò lọ kóòtù rí, ó ti wà lórí ètò. Fún ìgbà tó kan sẹ́nétọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ kóòtù lílọ. Olóṣèlú òun ni bàbá yẹn ló sì gbé débẹ̀. Ìgbà wo ni òní wá lọ yan Fúlàní? Ọmọ Ìbàdàn á dára fún yín. Ọmọ Ìbàdàn tó kàwé, tó níláárí, tó lówó lọ́wọ́, tó gbayì, wọ́n bẹ lágbàáyé tẹ́ ẹ lè fún ní oyè. Ẹ wá ń pe Fúlàní wá kó wá joyè. Ẹ̀ẹ̀ka ọmọ ìlú yín sí, ẹ̀ẹ̀ka àwọn ọmọ Ìbàdàn pàtàkì pé àwọn ọmọ ìlú mi náà wọ́n lè ṣe eré, jẹ́ kí ìfòyè dá wọn lọ́lá. Àtúbọ̀tán kóòtù níyìn, ọba tán pè ní ọba àtúbọ̀tán kóòtù, àtúbọ̀tán ilé ẹjọ́ òun níyìn lẹ́jẹ́. Ẹ̀ẹ́jọba àlàáfíà lórí Ìbàdàn. Gbogbo ọba tó bá sí ẹsẹ̀ gbé, àwọn ọmọ Yorùbá á sọ̀rọ̀ sí ọba náà pé nínú ọ sí ẹsẹ̀ gbé bí àwọn bàbá yìí ṣe gbé ẹsẹ̀ kọ́ yìí nítorí owó kọ́ ni kílẹ̀ tó fẹ́. Ọlọ́run á ṣèdájọ́ yín níkọ̀ọ̀kan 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 lọ́nà á ṣèdájọ́ yín. Gbogbo Yorùbá Nation, ẹ gbọ́ mi dáadáa. Mò ń gbọ́ pé àwọn kan ti ń padà lọ báwọn olóṣèlú. Àná mo gbọ́, lánàá mo tún sọ ọ́. Lára àwọn táàjọ ń sáré Yorùbá Nation yìí, àwọn kan ti ń gbẹ̀yìn lọ bá olóṣèlú. Wọn ò ṣekú, wọn ò sì ṣẹ́yẹ o. Ẹ jẹ́ àkíyèsára dáadáa o. Tọ́ọ̀bà jẹ́ òṣoko, jẹ́ òṣoko, tọ́ọ̀bà sí ní jẹ́ mọ́jẹ̀ kankan bẹ́ẹ̀. Mo sọ kínní kan níbi ọdún 2 sẹ́yìn, 2020, 2022. Mo ní olóyè Bọ́lá Tinubu, wọ́n á sìn dé ti kòtò ẹ̀wọ̀n tó bá yá. Mo sọ ní fídíò mi kan ní 2020 ńgbà náà ní December. Mo ní wọ́n ní àwọn Fúlàní wọ́n á sin bàbá yẹn dé etí bèbè ẹ̀wọ̀n. Àwọn yẹn ní kí ló ṣe nígbà náà, kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Bí àlọ́ bá lọ, ẹ̀yin Yorùbá, wọ́n ní bí àlọ́ bá lọ, wọ́n ní àbọ̀ àbọ̀. Ọjọ́ tí Tinubu ti ṣe bí, tó ti ṣe ibi, tó ti fi àjọ ọmọ Yorùbá, àsìkò ẹ̀san dé o. Olóyè Bọ́lá Tinubu, àwọn ò bínú yín, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yín ló ń bínú yín. Àwọn ọmọ Yorùbá àbínú yín, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yín, èrò yín, èrò ọkàn yín, òun ló ń bínú yín. Ìwé ẹ̀rí tẹ́ ní wọ́n kó lọ, níbo náà kó lọ? Kò ṣeé jáde ní orúkọ tó wà ń bẹ ọ̀tọ̀. Tẹ́ ẹ̀ bá sọ́ra, wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n.
Àwọn ọmọ Èkó, wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n. Àwọn Fúlàní, wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n. Àwọn ẹgbẹ́ yín, wọ́n sì ń dé bèbè ẹ̀wọ̀n lórí ìkété dáwọ́lé yìí. Àní ẹ má jẹ president o, àbínú yín o, ṣùgbọ́n ìwà ọwọ́ yín, ohun tẹ́ ẹ ṣe pamọ́, òun ló jáde yìí o. Èmi sáà mọ̀ pé school tẹ́ ti jáde, bí àkọsílẹ̀ bá wà, kí wọ́n lọ school náà, kí wọ́n lọ wo àkọsílẹ̀ orúkọ tẹ́ ń jẹ́ ńgbà náà. Bàbá kan wá ń gbà kan, onílù ni, ó ní ẹjọ́ mọ́ káàkiri ni. Ó dárúkọ bàbá ńgbà náà, ó lọ́ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni. Ó ní ọ̀rẹ́ bàbá yẹn máa ń lùlù báyìí, bàbá yẹn máa ń lùlù. Ó ní ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni Tinubu. Kò pé Tinubu o, ó pè lórúkọ kan báyìí. Ó lóun fẹ́ rí, ó lóun fẹ́ rí Tinubu. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Mo sọ ní 2020, mo ní wọ́n sin Tinubu dé bèbè ẹ̀wọ̀n. Èyí mo mú jẹ, tọ́ mo mú jẹ, nǹkan ń bọ̀ téèyàn ní má mú jẹ. Ìbẹ̀rẹ̀ gbé ayé ẹ̀dá láyé. Àbúrò mi kan, àbúrò mi sọ nínú wọn nínú fídíò tó ṣe láìpẹ́ yìí, Michael Ọlá, ìbẹ̀rẹ̀ rẹ̀ primary six and secondary school ẹ kò ṣe parọ́ mọ́. Primary yẹn kò sí orúkọ tó ń jẹ́ mbẹ̀. Bàbá Tinubu, ìwé ẹ̀rí ò sọnù. Bàbá Tinubu, ọpọlọ yín ló sọnù, èrò yín ló sọnù, ohun tẹ́ ẹ sọnù, ẹ mọ̀ pé wọ́n á padà rí he ni. Orúkọ ẹ tẹ́ ń jẹ́, wọ́n padà rí he, wọ́n rí orúkọ ẹ tẹ́ ń jẹ́. Àwọn ọmọ Yorùbá, ẹ gbọ́ mi. Olóyè Tinubu, àwọn ò bínú yín, ṣùgbọ́n ìwà àti ìṣe yín òun ló ń bínú ayé yín. Àwọn ọmọ Yorùbá, àníkà ẹ má di ààrẹ yín, ṣùgbọ́n ìwà àti ìṣe yín, ohun tẹ́ ẹ bò lọ́jọ́ sí ẹsẹ̀ ló yọ yìí o. Number one, tá n bá ṣèwádìí, orúkọ tẹ́ ń jẹ́ máa ṣẹ̀wọ̀n rẹ̀. Èkó máa tó tì í mọ́lé wípé ẹ lo orúkọ Èkó, ẹ lo orúkọ ọmọ ọlọ́mọ, èèyàn eléyàn. Ìdílé yẹn náà wọ́n tún wá ṣẹjọ́ o. Ìdílé yẹn tẹ́ ẹ lọ ń dórúkọ wọn yẹn, wọ́n ní ọmọ àlè yàn. Yorùbá ló pòwe o, wọ́n ní ọmọ àlè ló máa fi ọwọ́ òsì júwe lé bàbá rẹ̀. Bí lé bàbá rẹ̀ bá dáa, ó nílò màlúù báyìí ní ọ̀. Irú èmi nísìn, mo wá Kwara State ní ìpínlẹ̀ Èkìtì. Èkìtì, mo wà láti Èkìtì local government, òbó ilé mo ti wá. Mo mọ̀lú mi, mo mọ̀lú bàbá mi, mi ò lè rà lú ọ nílùú. Òun ló yọ ọ́ lẹ̀ yìí o, Bọ́lá Tinubu. Ẹ tí ìmọ̀ ibi tọ́rọ̀ yóò yọrí sí o, bóyá tẹ bá bá àna ọlọ́pàá dé lókù. Mo wo ẹnìkan ṣe sóògùn ní Ghana láìpẹ́ yìí, mo ní gbàgbọ́ orúkọ brọ́dà yẹn. Ẹnìkan wá pè, mo wá rí òpònú yẹn wá ní Yorùbá Nation ló ń da Nàìjíríà rú. Ah, mo pè ní eléyìí ò gbọ́n. Ó ní Yorùbá Nation ló ń da Nàìjíríà rú, ní ò jẹ́ kí Nàìjíríà tòrò. Ah, mo wò títí, ẹn tó ṣe program ó ṣàṣe hùn hùn ló ṣe. Irú ọmọ yẹn kò lọ́pọlọ ni. Ibi tọ́rọ̀ bá ń lọ ni ẹjá sọ̀rọ̀ sí.
Bọ́lá Tinubu, ibi tọ́rọ̀ ọba yọrí sí, ẹ máa gbàdúrà. Ìwé ẹ̀rí yín ẹ̀ rí wọ́n lọ school tẹ́ ti lọ. Tí ẹ̀ bá lọ school ní 100 years, ìwé àkọsílẹ̀ sì ń bẹ. Primary lóòótọ́, a rí fọ́tò primary school yín, ṣùgbọ́n ìwé àkọsílẹ̀ ìgbà náà kò tí sí kọ̀ǹpútà, ọwọ́ náà fi kọ́ ń gbà náà. Gbogbo 60 táwa náà wà ní primary school, 1960 táwa ní primary school, ọwọ́ náà fi kọ́. Tá a bá débẹ̀ lónìí, wọ́n ní ibi ìlú ti jáde primary school o. Kì í ṣe nǹkan pé èèyàn lè rí láíláí. Ibi tó ti jáde, orúkọ wà ń bẹ̀, ká lọ síbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, mo sọ mo ní program ní church, mo ní ìṣẹ́jú 10 sí. Ṣé ẹ rí gbogbo àwọn olórin tọ́jọ́ ọmọ Yorùbá tí Yorùbá gbé wọn dìde, ẹ fi wọ́n lẹ̀lẹ́ o. Gbogbo àwọn eléré tí wọ́n ti pàṣẹ Yorùbá lówó, tí wọ́n kọ́lé, tí wọ́n lówó lónìí, ṣùgbọ́n tí wọ́n ò dá sí wa, ẹ fi wọ́n lẹ̀lẹ́. Ìyẹn 20 ọdún ni ó mọ jóni lọ́wọ́. Èrò wọn ni pé nítọ̀ Yorùbá lè sùn lè dúró. Ìgbà tá a bá dúró, ẹ àmọ́ sábọ̀, ẹ wà máa kọrin. Àmọ́ àwọn tó ń ṣe tiwa nínú àwọn eléré, nínú àwọn olórin, àmọ́ àwọn tó ń ṣe tiwa. Tá a bá gbà tán, ẹ àmọ́ kọrin. Ìgbà tá a bá fojú winá tán, ẹ wà máa bọ̀ wá. Elérò nìyí, àgbà ní gbà níbo làjà sí. Tinubu náà ni ó máa sìn yín. Ẹ wo Tinubu, òun náà ni ó sìn yín pa. Mò ń bọ̀ níjọ́ mi nípa ti ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ yẹn, mò ń bọ̀. Mò ń bọ̀ nípa ti ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀. À ń sọ àárín lérèfé, mi ò ní ṣùgbọ́n tí màá wá. Gbogbo tó ń bẹ nísàlẹ̀ ẹbẹ̀ á wú jáde fún yín yẹ́bẹ́yẹ́bẹ́ tó bá wu Ọlọ́run. Níbo là ń lọ? Ọmọ Yorùbá, ẹ lọ fi ọkàn balẹ̀. Èmi kọ́ mò ń sọ fún yín, àwọn aṣíwájú wa kọ́ náà sọ fún yín, ṣùgbọ́n Ọlọ́run ní ọmọ Yorùbá, ẹ fọkàn yín balẹ̀. Láìpẹ́ láì jìnnà àti débi tá à ń lọ. Ọmọ Yorùbá tí ẹ faramọ́ Yorùbá Nation, ọwọ́ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ̀ ní fi gbọ́mọ sí, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Làálàá Sunday Igboho lórí Yorùbá kò ní já sí asán. Làálàá bàbá Akíntóyè lórí Yorùbá Nation lágbára kò ní já sí asán. Làálàá màmá wa MKO Abíọ́lá lórúkọ kò ní já sí asán. Ilẹ̀ lérí àti débẹ̀. Ẹ máa wò ó, wọ́n léegun ńlá ló kẹ́yìn ìgbàlẹ̀. Àwa Yorùbá Nation láti borí. Àti borí, ojú wọn máa já, àti borí. Ojú wọn máa já, àti borí. Ṣùgbọ́n àwọn kan ti yapa lẹ́yìn wa, àtàná mo ti tẹnu wọn ti pè mí. Àwọn kan ti lọ ń gbà bẹ̀tẹ̀ lọ́dọ̀ Tinubu. Mi ò ní ìkan tí forúkọ wọn ṣe. Ẹni yẹn ní káwọn fún mi lórúkọ ọmọ ní mi nídìí orúkọ wọn. Ohun tí ẹ fẹ́ mọ̀ wọ́n, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn ti rí ọ̀rọ̀ he. Èmi sàmọ́ kinní kan, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, tẹ́ bá tún dalẹ̀ rẹ̀, ilẹ̀ máa dà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, tẹ́ ẹ lẹ́ yí ká, tẹ́ ẹ bá dalẹ̀, ilẹ̀ máa dà yín, ilẹ̀ máa gbé yín mì.
Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ lẹ wà lẹ́yìn Sunday ọmọdé ẹ̀mọ́ Ìgbòho sà, tẹ́ ẹ jẹ́ onínú méjì, ilẹ̀ máa gbé yín mì, ilẹ̀ máa ṣèdájọ́ yín. Ojú la rí, ọ̀rẹ́ òdenu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yí Sunday Igboho ká, ẹ pé ní ọlọ́tẹ̀ nìyí, ilẹ̀ máa gbé yín mì o, ilẹ̀ máa ṣèdájọ́ yín. Ẹ máa jáde láì wọṣọ sára, ẹ máa ya òwe lójijì. Gbogbo ẹ̀yin tí olóṣèlú rán tẹ́ ẹ lẹ́ẹ̀sì Sunday Igboho, tí ẹ̀ sì ṣe Sunday Igboho pé ní ọ̀dàlẹ̀ nìyí, ilẹ̀ máa dà yín láìpẹ́. Àwa tá a jọ ń bọ̀, àmọye wa o. Àwa tá a jọ sọ̀rọ̀ Yorùbá Nation yìí, àmọye wa. Àwa àmọye àwọn tó kù lónìí, àwọn alátẹnujẹ, wọ́n ti bá APC lọ, wọ́n ti bá PDP lọ. Ẹ̀rọ tó ọmọ tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Mo máa sọ fún yín, kò lè kú, kò lè joyè lé bàbá rẹ̀. Àwọn ọ̀dàlẹ̀ Yorùbá yóò dára fún ìyá mi. Mo sọ̀sù kan tí mi ò jáde, àwọn kan ní à Ọlọ́run ṣe onílùfẹ́ òtún àgbúrú ẹ̀ mọ́. Àgbúrú ẹ̀ mọ́. Mo ń bẹ̀ pẹ̀lú àlàáfíà ni. Ibi tá à ń lọ àti débẹ̀ o. Gbogbo ẹni tẹ́ wà nú ọkọ̀ tẹ́ ẹ jẹ́ ọ̀dàlẹ̀, ẹ máa jálulẹ̀, ẹ máa kú dànù. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dàlẹ̀ ní Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ tí mo sọ yìí, mo ti bọ́ sáàrin wa o, mo ti kúrò láàrin àwọn èèyàn burúkú o. Àwa tá a pè ní Yorùbá Nation, tá à ń ṣe apá kan ta apá kan ilé, aṣọ yìí máa bọ́ lọ́rùn yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe apá kan, tẹ́ ẹ̀ dúró fẹsẹ̀ múlẹ̀ Yorùbá Nation, tẹ́ ẹ̀ lọ bá àwọn PDP, APC, aṣọ yìí máa bọ́ lọ́rùn yín láìpẹ́. Bẹ́ẹ̀ ni àwọn olórí burúkú, àwọn alátẹnujẹ. Mo sọ lánàá, àwọn ló ra fìlà jù, àwọn ló ra fẹ́ẹ̀sì jù, ṣùgbọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n. Ọ̀dàlẹ̀ alátẹnujẹ èèyàn bí ni wọ́n. Iye àwa tá a bá dúó, ẹ jẹ́ á dúó. Yorùbá Nation ti bọ́ sí i. Làálàá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà kò ní já sásán. Làálàá bàbá Akíntóyè kò ní já sí asán. Ìyá wa Dúpẹ́ Onítìrí, làálàá wọn ò ní já sásán, àti gbogbo àwọn aṣíwájú wa, làálàá wọn ò ní já sásán. Mo kí ìlànà ọmọ Oòduà tòótọ́, mi ìkíta àwọn olóṣèlú o, mi ìkíta àwọn ìjọba ọmọ àlè yẹn o, ṣùgbọ́n tí àwọn bàbá wa Akíntóyè, mo kí yín, ẹ kú ìfaraṣe. Kí n tó mọ lọ, mo ní program church. Orúkọ mi ní ọmọ bàbá òǹlòfì òtú. Mo wà lórí Instagram, tẹ ọmọ bàbá òǹlòfì òtú ọ̀rùn lórí Instagram. Ẹ̀rù bà mí, ọ̀tá àmọ́ kan mo jẹ àwọn wèrè DSS Nàìjíríà, àwọn ajínigbé, àwọn kidnapper Nàìjíríà. Kí n tó mọ ọlọ́run fọlọ́run bẹ̀yìn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, tẹ́ ẹ bá ti mú Fúlàní apani, ẹ̀yin náà pa wọ́n dànù lójú ẹsẹ̀. Ẹ má fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́. Irú ètò pọmọ kan ní Bàdágìrì lánàá yẹn, bẹ́ẹ̀ ṣe mú ẹsìn pàdánù lójú ẹsẹ̀. Ẹni bá pa ni Kí la fi pa? Idà la fi pa. Ẹ má mú fílẹ̀ tó bá ti pọ̀ ọmọ Yorùbá, ẹ má mú lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá mọ́. Lójú ẹsẹ̀ ẹ̀pọ̀ òun náà, ẹ sì dájọ́ ọwọ́ fún un. Ọmọ Yorùbá pọnpọnpọ́n ni mí. Òbó ilé mo ti wá ní ìjọba ìbílẹ̀ Èkìtì local government ní Kwara State. Ọ̀fà ní ilé ìyá bàbá mi, ilé ìyá mi gan, ilé ìyá mi Ọ̀fà ni. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó bá di lọ dìbò, ìyà ló máa jẹ yín pa. Àwọn Èkìtì nísìn, ìyà ń jẹ wọ́n, wọ́n ń ké, ta ló fẹ́ gbà wọ́n? 10,000 ó gbà wọ́n, 5,000 ó gbà wọ́n. Ẹ wá ń ké, ẹ gbà wá o. Ẹ lọ bá gómìnà tẹ yàn sílẹ̀ kó gbà yín. Olè gbà fólè, Fáyẹmí olè, ẹ tẹ́gbẹ́ fún náà olè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní Kwara, ẹ bá mi ṣí ààrẹ kó ka àwọn Èkìtì pé èmi wòlíì ọmọ olóòfin ó tú, mo ní Fáyẹmí olè níbo 300 million yóò ṣàkáǹtì ẹ̀ pé kò ṣiṣẹ́ lẹ́kìtì. Olè gbogbo tó bá ti dé fìlà wó lọ́wọ́, olè ni wọ́n. Wọ́n ní bú Ọ̀ṣun bọ̀, ẹ̀yin Ọ̀ṣun tẹ́ ẹ bá jẹ́ Yorùbá nìṣòtọ́, ẹ má dìbò. Ẹ jẹ́ wá àlàáfíà ara wa, ẹ jẹ́ wá òmìnira ilẹ̀ Yorùbá. Àbínú ẹ̀yin aṣáájú ẹ̀yin òṣèlú yóò, ṣùgbọ́n ìwà yín ló ń bínú yín, ìṣe yín bínú yín. Kí làwa fẹ́? À ń fòmìnira. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́lọ́ ti lu àbúrò mi Michael Ọlá tó ti sọ, tí mo ti kọ́lẹ̀ tó ti sọ, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́ ti gbẹ̀nà tó ti sọ. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́ Yorùbá Nation ilẹ̀ máa dà yín. Gbogbo ẹ̀yin olè tó tẹ̀ wá ní Yorùbá Nation ilẹ̀ máa dà yín, ilẹ̀ máa mú yín jẹ. Mo kí wa pé ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Mo ní program church lágbàdo ọdún mẹ́ta yìí, mi ní sọ́gbà àtàwọn kò tí mo tún wá sí orí afẹ́fẹ́. Gbogbo ẹ̀yin tèmi tí ẹ̀ ń ṣúgbà mi, ire máa ṣúgbà yín, àánú máa ṣúgbà yín, ìfọ̀kànbalẹ̀ máa jẹ́ ti yín. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti pọ̀, Ọlọ́run á máa dá yín lóhùn. Ẹ ní wọ́mọ tì, ẹ ní wáyà tì, ẹ ní wọ́kọ tì. Ohun tẹ́ fi jẹ́ èèyàn, Ọlọ́run máa ṣe fún yín. Ayé ò ní jí ń gbé lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní fi ń ṣẹran rúbọ. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi ọmọ yín, ìránṣẹ́ yín, àwọn ọmọ onílùfẹ́ òtú, ẹ ṣé o, á dára fún yín. A ó tún pàdé ní ìgbà mìíràn, ìgbà ire.